Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, ayípẹ́lẹ́wọ́ gbọ́ ẹ̀yẹ́ ló fẹ́ta Ọlọ́run pátápátá káàkiri àgbàláyé pé ojú òní tì yín, ojú tẹ̀ fi wò ní fọ́, èyí tẹ̀ fi gbowó ní di. Bí ọ̀rọ̀ òkú bàbá Muyideen Bello ni, bàbá Akégbà Gold lèmi fẹ́ fún lésì. Ẹ jọ̀ọ́, ìbéèrè kan tí mo fẹ́ béèrè ni pé àṣà Yorùbá lẹ fẹ́ ṣe ni àbí Islam lẹ fẹ́ ṣe gẹ́gẹ́ bí Islam ṣe sọ? Ṣé àṣà Yorùbá lẹ fẹ́ ṣe ni àbí Islam lẹ fẹ́ ṣe gẹ́gẹ́ bí Islam ṣe sọ? Kí ọkọ bẹ́ẹ̀ kí ọkọ mọ́ràn lórí kí á ṣe gbọ́dọ̀ ẹnu tí mo gangan. Oríṣi bàjẹ́ kọ́ mu ni pé ó níye wáàsí tí bàbá ti ṣe tó sọ wípé ìtẹ́ lè mọ́ sókù sí, àwọn ọmọ bírèkì rúùzẹ̀ wọ́n sí òkú bàbá lé. Ẹ̀yin padà ń sọ wípé ẹ níbo ló wà nù Kùránì àbí nù àdìtì pé yóò sì gbọdọ̀ ṣẹ̀kú lé, ibẹ̀ ńkọ́ là ń lọ. Ṣùgbọ́n níbo lẹ́yìn tí ń kà jáde, níbo bàbá Muyideen ti kà jáde wípé kí wọ́n lọ́mọ sòkú tẹ́? Ṣé àṣà Yorùbá lẹ fẹ́ ṣe ni àbí Islam lẹ fẹ́ ṣe? Torí gbogbo tẹ́yìn sọ yìí, àṣà Yorùbá lẹ́yìn ṣe, kì í ṣe Islam. Ẹ fẹ́ ká ẹgbọ́n tí bàbá Akégbà Gold sọ. Ẹ kí n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Ẹ̀yin kọ́mítì tẹ̀sìn kú bàbá Muyideen Bello, ẹ̀yin tẹ̀ ṣe ayẹyẹ ọjọ́ kẹta, ṣé àwọn ẹlẹ́nu rẹ́zọ̀ yìí lẹ́ ń bẹ̀rù ni àbí Ọlọ́run?
Allah.
Torí
Ta lẹ lẹ́nu rézọ̀, ta lẹ rézọ̀, ta sọ pé ó bẹ̀rù Ọlọ́run? Ẹ láwọn kọmíṣán sí àkú bàbá Muyideen Bello tó ní wọ́n fẹ́ sọjọ́ kẹta. Ṣé bí bàbá Muyideen Bello sọ pé kò sọjọ́ kẹta? Àbí èwo ni olókùn dò olókùn sòkú abíjogun kéèpẹ̀ ta Akégbà Gold? Bàbá Muyideen ló sọ pé kò sọjọ́ kẹta, ó ní kò sọjọ́ kẹjọ, ó ní kò sí 41 days, ó ní kò sí 50 days, ó ní kò sí. Ṣé bóun ló sọ? Ó sì wá di pé kẹ́yìn fẹ́ tàṣà bọ̀, ẹ má bá wọn dàrú. Bàbá ti sọ pé kò sí tó jọ tó fẹ́yìn àfàlẹ́ Yorùbá ká mọ́ pé ẹ̀yin afẹ́ mọ́ irọ́ ni, irọ́ ni. Ìntẹ́ ìjẹ̀lẹ̀ ń wá, ẹ̀yin àfàlẹ́ Yorùbá, ìntẹ́ ìjẹ̀lẹ̀ ń wá. Bẹ́ẹ̀ sì máa wá bẹ̀ lójoojúmọ́, tí a mọ̀ kò kọ̀ bànújẹ́ fáwọn àlejò tí a mọ̀ bí àbá náà sì mọ́ sí ń gbà yé wọn. Yẹyẹ sí lọ́rú yẹyẹ yìí náà sí yìí náà ilé tí bí àbá náà sì mọ́ sí ń ayé wọn nígbà ayé wọn. Bàtó ní ọ̀sẹ̀ ọjọ́ kẹjọ, ibi ọjọ́ kẹjọ Saheed Òṣùpá wọn lọ, àbí ibi ọjọ́ kẹjọ wọn lọ, ibi bàrẹ̀ ọjọ́ kẹjọ Barrister. Ẹ̀yin ìyàwó ẹ̀yẹ ìdílé ìdílé irinṣẹ́ ìsìnà láwọn eléyìí, ẹ̀yin irinṣẹ́ ìsìnà ìyàwó mẹ́rin Islam ní yáfẹ́, irinṣẹ́ ìsìnà lẹ́yìn yòókù o, gbogbo àwọn ọmọ tẹ́ ẹbí sì náà ni. Tí àbá náà lọ sí àbá náà lọ tọrọ owó ń bẹ̀ ni. Nígbà àbá kú tán, ẹ máa gbọ́ gbogbo ọ̀nà àti máa tọrọ owó. Ọ̀nà tí ò wá yọ, ẹ wá bọ́ sórí mídíà, ẹ wá ń fọ́nta, ọ̀nà àti máa tọrọ owó òjọ́ ni. Kí wọ́n fi sí àfáà ṣe ju kí wọ́n fi tọrọ. Bàbá ti sọ́ngbà yí ẹ̀, kò síjọ́ kẹta, kò síjọ́ kẹjọ, kò síjọ́ bẹ́ẹ̀dógún. Ẹ̀yin lẹ́yìn fẹ́ mọ́ ṣe. Tòótọ́ ni kò sínú Islam. Ní Saudi Arabia tó kù bá ti kú bá kírun síra ó tán nìyẹn náà. Àṣà Yorùbá lẹ fẹ́ ṣe ni àbí Islam gangan lẹ fẹ́ ṣe? Wọ́n á sọ pé àwọn ọmọ bàbá yìí pé wọ́n ń dàrú. Òkú bàbá ti ń tó kù bàbá ti ń àbí olórí olókùn sùpá abidogun képẹ̀ oníwàásí àgbà, oníwàásí àgbà. Ó yẹ inú Islam náà lóníwàásí àgbà, àbúyé ilẹ̀ Yorùbá. Tó yẹ inú Islam ní àbúyé oyè ilẹ̀ Yorùbá. Wọ́n jẹ́ ń gbọ́ síwájú jàre.
Tó bá jẹ́ pọ́nà ńlẹ̀ ń bẹ̀rù, àjọ ń bẹ ní jòkóńjọ yẹn ni o. Ntẹ́ máa wí ni pé ntí Kùránì wí ni ntá àdìsí wí ni o. Àmọ́ nítorí ká má bàa fẹnu bà bàbá jẹ́, gbogbo ń tó yẹ kó jẹ́ àǹfààní ẹ̀jẹ̀ hànà rẹ̀. Ẹnìkan ló wọ́n dáná oúnjẹ 5,000 fún àwọn èèyàn, ẹ̀dẹ̀ tó sọ jáde pẹ̀yìn lẹ́nìkan máa gbé wa, ẹ̀dẹ̀ febi pa àwọn èèyàn. Wọ́n á sọ fún yín pé wọ́n máa ń ṣe àṣàwù láwọn ilẹ̀ Lárúbáwá kan ni, oúnjẹ alẹ́ fún àwọn tí wọ́n wá tí wọ́n ò lè padà.
Ṣẹ́ẹ̀rì àní gbogbo ohun tí ṣe é mọ fúnra yín náà, gbogbo tẹ̀ ń sọ yìí, ó wá ń já mọ̀ pé ńgbà bàbá Muyideen wà láyé, gbogbo ohun tí ń sọ àsọdùn lásán ni, irọ́ ni. Ó ti ń já mọ̀ pé gbogbo ohun tó sọ, gbogbo ẹ̀yin followers wọn, ẹ mọ̀ ìyá dìde ni. Ó kẹ̀ ń sìn ìbàdí kò sí jọ́ kẹta, wọ́n sọ jọ́ kẹta. Nígbà wọ́n sọ jọ́ kẹta, wọ́n wá fẹ́ jẹ́ kó jẹ́ onígbàgbà gbùgbù. Àwọn kan wá láwọn fẹ́ gbé oúnjẹ wá, pé káwọn wá, wọ́n ní wọ́n mọ̀ gbé wá. Wọ́n ní káwọn fẹ́ ṣe gbá kan, káwọn ó ṣe, wọ́n ní wọ́n mọ̀ gbé wá. Ó ní bàbá Akégbà Gold wá sọ̀rọ̀ sí i. Táyé pé pure Islam lè fẹ́ ṣe, ẹ̀ nídìí gbogbo eléyìí. Táyé sòkú tó òkú ti lọ.
Àbí àwọn náà mọ̀ nípa Islam dáadáa náà. Ẹ à ń ṣe ọjọ́ kẹta, à ń ṣe sàrà àfọkù, inú ìṣẹ̀ṣe ni gbogbo ẹ̀ wà. A máa fi rántí ẹni tó ti lọ ní pé ká kó èèyàn lẹ́nu jọ nítorí òkú. Gbogbo kíní dẹ̀ làwọn bàbá yìí wá takò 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 takò. Nígbà wọn wá, nígbà tí àbá fúnra ẹ̀ wá kú, ó làwọn fi wá náà yín létí. Àwọn èèyàn náà yín létí pé bàbá yìí sọ báyìí o, bàbá ní lájú ayé àbá, bàbá ní pé nǹkan báyìí ó sì nínú Islam, nǹkan báyìí ó sì nínú Islam, nǹkan báyìí ó sì nínú Islam. Àyíká bàbá Akéwùgbà Gold àwọn fẹ́ má di títì tí wọ́n fi sọpọ́ọ̀tì kó wọn sọ ọjọ́ kẹta, ọjọ́ kẹrin, ọjọ́ kẹwàá. Dájúdájú gbogbo tó bá nínú Islam yín gangan, ní tó bá ti wà nú ẹ, ó rí tó bá kí ẹ, ní tó bá ti wà nú ẹ tó fẹ́ ṣe, ó rí tó bá kí ẹ nu Kùránì àtàdìsí. Ẹ Islam ẹ gbé lórí nǹkan kan, orí irọ́ lásán lẹ gbélé. Ó ní iye wá sí àbá ti sọ pé kò síjọ́ kẹta, kò síjọ́ kẹjọ, kò síjọ́ keje, kò sí sára, kò sí gbá kan, kò sí pé èèyàn ń jẹ́ bí òkú, oúnjẹ òkú èèwọ̀ ni. Ẹ̀yin sì wá sọ ní ìsìn pé kí wọ́n kú, ẹnìkan ló fẹ́ bí òjòjò oúnjẹ 5,000, wọ́n ní wọ́n gbé wá. Islam ìtẹ́yìn mọ̀ bàbá Akéwùgbà Gold ṣé yàtọ̀ sí Islam táwọn mọ̀ mọ̀ ni? Islam tí ó jẹ́ kí wọ́n mọ̀ pé èèyàn lè oúnjẹ 5,000, èèyàn lè ṣe kíníkan kíníkan, èèyàn lè ṣe gbá kan, èèyàn lè ṣàwó kan lẹ́yìn òkú. But Islam táwọn mọ̀ mọ̀ ó sọ wípé àwọn gbọ́dọ̀ àwọn oúnjẹ kan lẹ́yìn bàbá, ẹnì kò wá bí oúnjẹ òkú bàbá kó wá jẹun. Islam táwọn mọ̀ mọ̀ tí bàbá wọn sọ fún wọn, wọ́n ní òṣèjọ́ kẹta, bọ́ọ̀ tiẹ̀ padà sọ́jọ́ kẹta, wọ́n ní òṣèjọ́ kẹjọ, bí wọ́n tiẹ̀ padà sọ́jọ́ kẹjọ. Ṣùgbọ́n èwo lẹ fẹ́ ká dúró lórí gan? Ṣé èyí tí bàbá sọ ni àbẹ́ ìtẹ́yìn tẹ́ ẹ nímọ̀ ju bàbá lọ tẹ́yìn sọ lẹ fẹ́ ká dúró lé? Islam dúró lórí irọ́ ni, orí irọ́ ni Islam dúró lé. Ní tí ò ní basic tẹ́yìn kó dúró lórí irọ́, ìwọ ń sọ tiẹ̀, ó káwọ́ la pé ẹ̀yin àfọ̀mọ́ wa bẹ̀ lójoojúmọ́ kí a mọ̀ sí wáàsí kẹ́ mọ́ bu wá pò. Àwọn ọmọ sì sọ pé ní tí Islam bàbá àwọn sọ ni pé káwọn ọmọ síjọ́ kẹta, káwọn ọmọ síjọ́ kẹjọ, ẹ padà fọ́ọ̀sì àwọn ọmọ, fọ́ọ̀sì wọn, fọ́ọ̀sì fọ́ọ̀sì wọn síjọ́ kẹta, wọ́n tún síjọ́ kẹjọ. Ẹ á fẹ́ lọ bẹ̀ lójoojúmọ́ kí a mọ̀ gbé wàásì kalẹ̀. Ọgbẹ́ àti tọrọ jẹ, ẹ mọ̀ gbé wàásì kalẹ̀ lójoojúmọ́ rabandẹ̀ rabandẹ̀ rabandẹ̀, kẹ́ ẹ mọ̀ tọrọ jẹ àbí ayé yún ọyọ́ ìwà ń kẹyà fáyòkú la. Oníwàásí àgbáyé, oyè oníwàásí àgbáyé sísá di wọ́n ti ń jẹ́ ni, torí wọ́n ti mú àwọn ọmọ Yorùbá gan, wọn ò mọ̀ Islam mọ́, wọn ò mọ̀ Yorùbá mọ́. Ṣé orí oníwàásí àgbáyé inú Islam náà ló wà? Kí wàá ní kí Prince Saudi ó ṣe oníwàásí bó lòun, oníwàásí àgbọ̀rùn, nígbà táwọn èèyàn ti fi wàásí tọrọ jẹ. Ẹ̀yin Nàìjíríà lè fi wàásí tọrọ jẹ. Ọba Saudi, Prince Saudi, kí ni kí wọ́n ṣe tó jẹ́ wàásí àgbọ̀rùn? Ẹ̀yin náà lè fi ń tọrọ jẹ, àwọn ò fi tọrọ jẹ. Ẹ méjì kí èèyàn kó ka yín la, ẹ fọkúlẹ̀ kó ṣe bólókùn ṣe ṣe pé ẹ pé àwọn náà, àwọn ọmọ náà ti ṣe bálabàlá kì. Wọ́n ti sọjọ́ kẹta, wọ́n ti sọjọ́ kẹjọ. Ṣùgbọ́n bó bọ́n ṣe wá ṣe yìí, tèmi wá sọ ni pé dájúdájú gbogbo tí àbá ń sọ nígbà ayé bàbá tó jẹ́ wàásù irọ́ ni, torí gbogbo ẹ̀ lẹ́yìn náà ti takò yìí. Nígbà tí àbá sì ń sọ nígbà ayé wọn pé kò sí jọ́ kẹja, kò sí jọ́ kẹta, ẹ̀ ẹ́ ẹ̀ ẹ́ sọ́yìn kálámù kíláì kálámù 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 kíláì kákámàlà kámàlà kó wà kàrà kákàrà kó gbogbo ẹ̀ kú mù láì ẹ̀ mọ̀ èlì bàbá bí ẹni pé òótọ́ ni. Bàbá kú tán ní ìsìn báyìí, àwọn ọmọ afẹ́ tẹ̀lé tí àbá sọ ẹ̀ wá ń dàrú. Sówó tẹ̀yìn fẹ́ pa bẹ́ẹ̀ nìkan yín la ni. Wọ́n máa sọ pé yẹn sẹ́yẹ òkú Yorùbá gbogbo tẹ̀yìn sọ Yorùbá kígbà gbogbo Yorùbá ní mọ́ sẹ́yẹ òkú kì í sẹ́sà lárúbáwá. Ẹ mọ́ sọ tí ó sì bẹ̀ fún wa gbogbo ẹ̀ lámọ̀. Èmi náà kì í sọ ọmọ kékeré náà, ká mọ̀ dáṣà Yorùbá mọ̀, ká mọ̀ dáṣà Yorùbá mọ̀. Lárúbáwá tí ò bímọ tí wọ́n Yorùbá wà sí sọmọ lóko, lè bá láti sọmọ lóko, ọsùtù lárúbáwá ti fọmọ ẹ̀ lóko, lárúbáwá èsòkù lè Yorùbá láti sòkù. Mo bèrè lọ́wọ́ yín ní láti bẹ̀rẹ̀ pé ṣé àṣà Yorùbá lẹ fẹ́ ṣe ni, ṣẹ́sìn Yorùbá lẹ fẹ́ ṣe dàbẹ̀ sí lárúbáwá? Táìpẹ́ ẹni kó mọ síjọ́ kẹta, kó mọ síjọ́ kẹjọ, kó mọ síjọ́ kíní, àṣà Yorùbá ni, kò sínú ẹ̀sìn lárúbáwá o. Táìpẹ́ kò sínú ẹ̀sìn lárúbáwá, ẹ lọ sílẹ̀ lárúbáwá, bóyá tẹ́yìn, bóyá bàbá Akéwùgbà Gold, bóyá tẹ́yìn kó mọ ṣe yìí, bóyá wọn sílẹ̀ lárúbáwá. Ẹ mọ̀ gbé gbogbo. Àsìkò táwa dé ilẹ̀ ọ̀sẹ̀ wa ń takò gbogbo nǹkan tí ó ti lọ́jú pọ̀. Ẹ ti fánu wájú, ẹ ti fa mọ́ ti pàkọ́. Ẹ ti sọ̀rọ̀ àṣà Yorùbá, ìsọmọlókọ Yorùbá, ẹ sọ ti lárúbáwá. Gbogbo ọjọ́ kẹjọ, ọjọ́ kẹta, ọjọ́ ìtàdógún, oníṣẹ̀ṣe ló ń ṣe gbogbo ẹ̀kọ́ rárá, ìṣẹ̀ṣánú Islam. Ṣùgbọ́n arípásá Yorùbá dùn, Adépẹ́sìn Yorùbá dùn, adépẹ́sìn Yorùbá dùn, ẹ wá mú wọnú ti Lárúbáwá. Nígbà tí àwọn lọ́dún ti Lárúbáwá, ẹ wá lọ fi tọrọ jẹnu ti Lárúbáwá. Sọmọlókọ Yorùbá níjọ́ kẹjọ tá a fẹ́ sọmọlókọ, ìjọ́ kẹta àwa la ṣe, ìjọ́ kẹta la mọ́ wo ìṣẹ̀ǹtáyé ọmọ tá a bá bímọ, á wo àkọsẹ̀jáyé ọmọ níjọ́ kẹta tá a bímọ, ìjọ́ kẹjọ láṣẹ ìsọmọlókọ. Yìí àṣà Yorùbá ni kì í ṣàṣà Lárúbáwá o, ẹ lọ bèrè o. Nígbà téèyàn á fẹ́ ṣe tí tá a fẹ́ mú wọnú Islam, táyìn tá a fẹ́ ṣe ìjọ́ kẹta àbí ìjọ́ kẹjọ, àwa ń fi oyin, àdùn, eku, ẹja, ọtí, ìrèké àti orógbó, atare, obì àfi ń súre níjọ́ kẹjọ. Nígbà tẹ́yìn fẹ́ wọnú ìṣẹ̀ṣe, tẹ́yẹ dàrú mọ́ wa lọ́wọ́, ẹ wulẹ̀ kó wọn kan sínú, ẹ wulẹ̀ fi yẹn kan súre mọ́, ìbá àjókù, ìbá àjọmọ, ẹ̀ fi yẹn kan súre mọ́. Kí lẹ́yìn ṣe? Ó bá di pé kẹ́ ẹ mọ́ tọrọ jẹ. Ee, bàbá kìíní bàbá alágbájá, ó yá, owó òkú bàbá rẹ, owó fìdáù bàbá yín 200,000. Níbo ń ṣe fìdáù Saudi? Níbo ń ṣe fìdáù Saudi? Fìdáù bàbá yín, ó yá, Abdul Momen, àpọ̀nlé ànàbí, àbí kí ló kọ bùrì ọmọ tí kan nínú wọn, àpọ̀nlé ànàbí, ó yá, 500,000 owó fìdáù bàbá rẹ. Ní tẹ́ fẹ́ sínú ní tí mo jí ẹ ṣe tí ka yín láàánú, ní tí mo jí ẹ ṣe tí ka yín láàánú, mo jẹ́ kẹ́yìn àfòmọ́ wa kí a mọ̀ tọrọ jẹ. Ṣùgbọ́n tí a fi wá lè manipulate ẹ ti sọjọ́ kẹta, ẹ ọjọ́ kẹjọ, táyé pé bẹ́ẹ̀ ni ayé pé gbogbo tí bàbá yìí sọ lójú ayé rẹ̀ nínú wáàsí àtẹ̀pẹ́ rọ ni. Torí pé bó lẹ́sìn mú ọ sọ̀rọ̀ táyé pé ọ̀rọ̀ ẹ̀yin ò ní lè ṣe ẹ kàn mọ́ sọ fáwọn èèyàn. Ó wá dáhùn bọ̀dá tiwa ní ìsìn, àwọn àgbẹ̀ kárí bíbu bí wèrè ànábì lẹ́yìn sí wáyé, àwọn àbátọ́ sì sọ gbogbo ẹ̀ lẹ́ fún yín, àwọn gbòòrò ṣe inú pálọ̀ wọn sí wọ́n sí. Ẹ bá ti yòó káyín láwọ ẹ̀yin gbọ́dọ̀ yẹn síwájú.
Láwọn ilẹ̀ Lárúbáwá kan ni oúnjẹ alẹ́ fún àwọn tí wọ́n wá tí wọn ò lè padà. Kí ló dé? Kí ló le tó báyìí? Kẹ́ ẹ tiẹ̀ wá mọ́únjẹ 5,000 yẹn, kẹ́ ẹ lọ ra ráìsì tútù, ẹ̀wà tútù, kẹ́ ẹ páàkì ẹ̀ sínú nylon, kẹ́ ẹ kàn tó sílẹ̀, gbogbo tálíkọ̀ Ọlọ́run kan máa jẹ́ kán máa mú lọ.
Ká máa ro oúnjẹ ráìsì tútù, ẹ̀wà tútù, bàbá Akéwùgbà Gold, àṣà Yorùbá ni. Kò sínú, kò sí ẹ mọ̀ mú Yorùbá mọ́ Lárúbáwá, ẹ tí ẹ mọ̀ kó mọ́ra wọn, àwọn mọ̀ kó mọ́ra wọn. Bókù Lárúbáwá ti kú, ó ti kú nù. Bókù Lárúbáwá ti kú, ó ti kú nù. Èwo ni pé ẹ máa ráìsì tútù, ẹ máa ẹ̀wà tútù, kẹ́ ẹ máa lórúkọ bàbá. Sáwọn tí ẹ bá fún sáwọn ò ní jẹun. Bàbá sì ṣe wá sí sọ pé òkú ṣíṣe ò sínú Ìsìlámù. Àwọn tẹ́ wá ṣe ráìsì fún, tẹ́ fún, tẹ́ lọ jẹ, kí làwọn jẹ? Oúnjẹ òkú kan náà jẹ ni, kò sínú Ìsìlámù, kò sí mẹ́ẹ̀. Àwọn nílẹ̀ Lárúbáwá táwọn bá fẹ́ àǹjẹ àbí ìyẹn tó ṣe kíní kankan, wọ́n mọ àbí àsìkò umura, wọ́n mọ̀ fi ṣẹ̀sìn ni, wọ́n fi mọ̀ ṣe pé àwọn tí ò lè gbàwẹ̀, èyí tẹ́ fẹ́ bá gbàwẹ̀, ẹ̀yẹ sáà mọ́ kó lọ. Àwọn Lárúbáwá gbàwẹ̀ mọ́, wọ́n ń kó oúnjẹ fẹ́yìn Nàìjíríà tẹ́lẹ̀ láti mọ́ bá yín gbàwẹ̀. Gbogbo tẹ́ ń sọ àṣà Yorùbá ni, ẹ ti mú wọnú Islam tipẹ́ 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 tipẹ́. Ṣùgbọ́n tó ní pé bàbá ti ń ṣe wá sí pure Islam, àwọn ọmọdé wa wò pé káwọn ọmọ lọ tako ohun tí bàbá àwọn sọ, torí wọ́n ti tako àwọn kan already. Lágbo wá sí àti gbogbo tí àwọn bàbá yìí mọ̀ sọ lágbo wá sí àti 19 ní 1999 lẹ́mọ̀ sọ lágbo wá sí, ó wá débi tá ti practicalize ẹ̀, ẹ̀ lè practicalize ẹ̀ wọ́n. Èmi kàn wá sọ, mo wá fi gbogbo, mo fásitì pé gbogbo àwọn àfa kéékèèké táwọn àbá yìí ti kọ́ kéwú, tán ti ṣe wáàsí fún, tán ti ṣe freedom fún. Ẹ̀yin náà sáà lóòótọ́ òótọ́ fojú ràn báyìí. Táwọn ti wá bẹ̀yìn dá tí àbá tí bá ti kú kẹ́ni wọ́n lọ jòkó ẹnu. Ẹ̀yin àfa yẹyẹ kéwù, ó dà pé orí tí ẹ̀yin ti nímọ̀ ju àwọn yòókù lọ. Bàbá oníwàásí yín àgbáyé ló kú náà sin sí inú ilé wọn. Tí àbá tí bá ti kú táwọn ti bí ìdẹ̀ lọ jòkó ẹnu. Wọn náà ti mọ̀ pọ̀ máa lè yánu tí àbẹ́ bá kú tó lọ jòkó ẹnu. Torí àbá tí wáàsí fún yín, wọ́n ti inú ilé, wọ́n ti jọ́ kẹta, ìjọ́ kẹtọ, ìjọ́ kẹjọ ìsìlódì. Àìtúnṣe bó ṣe táwọn àìtúnṣe bó ṣe yẹ, òun làwọn àfáà tún complain sí, òun làwọn akégbàgbọ́dún complain sí. Àṣà Yorùbá wọ́n ṣe látijọ́ yìí, gbogbo tá à ń ṣe ládùúgbò ò ṣe. Ẹ ṣe tún sọ wọn kan, wọ́n sọ pé tí bá ti bímọ kí wọ́n fanu ọmọ, ládùúgbò yìí mọ̀ fanu ọmọ. Àṣà Yorùbá wọ́n ń ṣe. Àwọn ládùúgbò, àwọn èèyàn púpọ̀ tó gbélé ládùúgbò wa.
Wọ́n kún àmúlẹ̀dì wá ó wà láàfà fẹ́ fanu ọmọ nílẹ̀ Lárúbáwá. Irọ́ ni. Àwọn èèyàn tí a fẹ́ mọ kọ́, afẹ́ mọ celebrate àṣà Yorùbá yẹn kó nu Islam, wàhálà ti wá dé. Afẹ́ mọ celebrate àṣà Yorùbá kó nu Islam, wàhálà dé. Ẹja pa ẹja separate yẹ, káṣà Yorùbá dúró lọ́tọ̀, kí Islam dúró lọ́tọ̀. Ìjọ kẹta, ìjọ kẹjọ, ìtàdógún, ìjọ àṣà Yorùbá ni, ẹ̀sìn inú ẹ̀sìn Yorùbá ló wà, kò sínú Islam. Ẹ mọ̀ wùlẹ̀ jò dún yẹn. Gbogbo tẹ̀sí láti gbàgbà ti kú náà, àṣà Yorùbá ni.
Òkú àáfà ọba oníwàásí ilẹ̀ Yorùbá lẹ́sìn tírìtì bí gbàtẹ́ ń sìnkú member Ansarudeen, common member of Ansarudeen.
Allah.
Common member of Ansarudeen.
Oh.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwa Ittihad nígbà tá a ti gbégbé.
Ọba oníwàásí ilẹ̀ Yorùbá, oyè wónú tó mò ń dáko oyè ń pé ẹ lọ́ba oníwàásí Yorùbá, wọ́n sì kú ẹ̀bí òsùkú common member of Ansarudeen. Ó dá o, níbo ni sẹ́nu Islam ni ọba oníwàásí ilẹ̀ Yorùbá wà ní oyè yẹn, àbí ilẹ̀, àbí inú àṣà Yorùbá ni ọba oníkíní kan ilẹ̀ ibì kan wà? Bóyá ti kó gbogbo ẹ̀ mọ́ra wọn, ọba oníwàásí ilẹ̀ Yorùbá sóyè inú Islam ni, àpò tó yẹ inú Islam ni. Ó yẹ kí Saudi lè ní ọba oníwàásí ilẹ̀ Saudi. Ẹ kàn fi wàásí tọrọ jẹ ni, ẹ má ta àwọn èèyàn mọ́, ẹ sì ń tẹwájú jọ, wọ́n dà mí odó.
Àwa Ittihad nígbà tá a ti gbégbèsè tẹ̀tí nínú àsúnsẹ́yìn, àwa àrẹ́ǹjì pé ọba oníwàásí ni bàbá yìí. Láti ọjọ́ tí wọ́n ti gbé bàbá wọlé, gbogbo àfáà tó lórúkọ ní Kwara State àti state mẹ́fẹ̀ẹ̀fà ilẹ̀ Yorùbá, gbogbo àfáà tó ló ń gbà fún òun la fẹ́ gbé wá kán máa wá ṣe wá sí lójoojúmọ́ lójoojúmọ́ lójoojúmọ́.
Gbé ẹni láìgbà tí àbá ti wọlé, ẹ fẹ́ mọ gbogbo àáfà ilẹ̀ Yorùbá pátá wọn máa ṣe wáàsí lójoojúmọ́. Fún kíni? Fún kíni? Ṣé wáàsí tẹ́ ń ṣe sóbòkú ni? Wáàsí wo lẹ fẹ́ ṣe táwọn ọmọ olóòkú ti gbọ́ rí? Àdọ́gbọ́n tọrọ owó ni ẹ fẹ́ máa tọrọ owó lẹ nílé bàbá lójoojúmọ́. Tẹ́ tí mùsùlùmí tẹ́yìn bá ti kú, ẹ sọ bẹ̀dí sọpráìtì kẹ́ lè bá lọ́mọ jẹun lójoojúmọ́, kẹ́ lè bá lọ́mọ gbó lọ́wọ́ àwọn èèyàn lójoojúmọ́ ni. Àyè tí ò yọun, àyè yín tí ò yọ ní dùn yín. Tẹ́yìn bá ti kú báyìí, ẹ sọ ọ́fíìsì lé mọ́ lórí ni. Oníwàásí ilẹ̀ Yorùbá ni bàbá ni wọ́n mọ̀ sí ọ́fíìsì lóhun lórí, àwọn ọmọ bàbá ni wọ́n mọ̀ sí ọ́fíìsì láwọn lórí. Ara ń tẹ̀yìn torí pé ẹ̀rọ ọ́fíìsì sí wọn lórí. Orí kí wọ́n ti ń bi òkú olókùú tí ẹ bá ti yí ni.
Ní sìnkú ọdẹ àgbẹ̀, ní sìnkú àgbẹ̀, àwọn àfọ oníwàásí kan wá ṣàpọ́nlé fún ẹni tá a pè ní olórí oníwàásí tó lọ. Kì í ṣe nítorí owó, wọn à nídìí àti gba owó. Bí wọn bá dẹ̀ lówó epo tá a bá fún wọn, ìyẹn ò sọ wọ́n di kèfèrí náà. Wọ́n sọ pé no, kò possible.
Ẹni kejì nítorí owó, torí owó ni, torí owó ni. Táìpé kì bá ṣe torí owó ni, ẹ lọ dákọ, ẹ fún mi ní àpẹẹrẹ ẹnìkan tó jẹ́ lórí oníwàásí, tó jẹ́ bóyá ẹ wọn tẹ̀ lórí oníwàásí ní Saudi, tó jẹ́ bí imam ní Saudi tó kú, tí wọ́n á gbé àáfàá lọ́bẹ̀ lójoojúmọ́ tó lọ́ ń ṣe wáàsí. Ẹ fún wa lápẹẹrẹ kan. Tẹ́pẹ́ nìyí ọmọ Lárúbáwá ni ó wá kú, ẹ wá ń gbé àáfàá lọ́bẹ̀ lójoojúmọ́ lọ sí wáàsí. Mo fi sọ pé sáà Yorùbá lẹ fẹ́ ṣe ni àbí Islam? Tẹ́pẹ́ Islam lẹ fẹ́ ṣe, báwọn ọmọ bàbá ń ṣiṣẹ́ pé kí wọ́n nìyẹn kó mọ́ àmọ́ púpọ̀, ẹ mọ́ àmọ́ bàwọn jẹ́ lójoojúmọ́. Òun gangan ní Islam fẹ́ táyì sòkú kó kálukú mọ́ lọ́lé ẹ̀ wọ́n láti mọ gbé wà lójoojúmọ́. Àṣà Yorùbá lẹ́sìn dàbí Islam? Kí ni láti mọ gbé wà lójoojúmọ́? Alẹ́ wa ń ta yín ọgbọ́n àti wa mọ tọrọ gbogbo wa mọ gbówó lọ́wọ́ àwọn èèyàn lójoojúmọ́ ni. Òbúkọ ẹ̀yin mùsùlùmí ẹ̀ mọ̀ pé ẹ̀rún o.
Gbogbo ìlú Ìbàdàn la fẹ́ wọn máa wá gbọ́ wá sí, ká máa gbọ́rọ̀ bẹ̀rù Ọlọ́run, ká máa gbọ́rọ̀ tawhid lójoojúmọ́ lójoojúmọ́. Wọ́n ní no. Aláàfẹ́ kámiyan Khalifa Bàbá Muyideen Bello.
Gbogbo olúbà lẹ́fẹ́ kí wọ́n máa gbó wá sí. Èwo lẹ́fẹ́ sọ níbi òkú bàbá táwọn aráàlú bàbá ló ti gbọ́ ni? Ẹni fẹ́ kó owó olúbà padà sóko ẹrú síbi pé gbogbo tí bàbá sọ lójú ayé rẹ̀ náà lẹ tó sọ lójú ayé rẹ̀ náà lẹ ti katakù lẹ́yìn rẹ̀. Ọ̀rọ̀ gidi wo láti fẹ́ sọ mọ́ tí gbogbo olúbà tó máa gbọ́? Ọ̀rọ̀ tẹ́sí fi káwọn yẹn padà sóko ẹrú ni. Àbí gbogbo tí bàbá sọ, ẹ mọ̀ sí ìjọ kẹta, ẹ mọ̀ sí ìjọ kẹjọ, ẹ ti ń ṣe lẹ́yìn rẹ̀, ẹ ti wá fẹ́ mọ káwọn yẹn padà. Ọ̀rọ̀ wo làwọn ẹlẹ́fẹ́ sọ táwọn èèyàn ti gbọ́ rí, táwọn ilé bá pọ̀ kẹlẹ́ bá mọ́ rówó gbà lọ́wọ́ wọn? Ọgbọ́n tẹ̀ ń dànù.
Táyà àfọ̀bà tí ìdúpọ̀ nínú pé kẹ́ ẹ máa fi wá àsì yín, kẹ́ ẹ máa fi tọrọ owó, àpọ́nlé ò ní sí fún yín. Iṣẹ́ àfà kò sí tí ń jẹ́sẹ̀ àfà wọn kálukú ò ní musẹ́ lọ lọ́kùnkúndùn ni. Tẹ́wà Ìbàdàn wọn máa péjọ lẹ́yìn ìgbà tí àbá kú tán, kí gbogbo àlọ́ wọn máa péjọ kí àwọn gbowó lọ́wọ́ wọn. Àbí kí ìtumọ̀ wá sí tẹ́ ẹ máa ṣe lójoojúmọ́? Àdúrà wá sí tẹ́ ṣe nínú àwẹ̀, àdúrà sí àbá ṣe, ẹ máa fẹ́ gbọ́ wá sí kó lọ mọ́ play wá sí tí àbá ṣe náà. Nígbà tí pẹ́yìn lẹ́mọ̀ àwọn káwọn èèyàn wa, káwọn àfa wa, àwọn sí wá sí lójoojúmọ́, ẹ àmọ́ ló gbà lọ́wọ́ wọn. Ẹ fẹ́ surprise ló kù bàbá lórí, àbí? No way, kò sáyè. Ẹ mọ̀ rẹ̀ jọ káyín la tó mo ní pé yín sọ̀rọ̀ yín káyín la. Ọgbọ́n owó sì ni ọgbọ́n ìrówó gbà, kò sí ẹ̀ka méjì. Islam àtowó àti jẹ nípa gbowó nǹkan kan náà ni.
Kí gbogbo ayé ọmọ pé ọmọ bàbá Muyideen Bello náà kéwú khalifa rẹ̀ ní wọ́n nílò aláàfẹ́ yan wàzírù tí khalifa bá padà síbi iṣẹ́ ẹ̀ l'Àbújá, tọwọ́ ní naibu imam fún Ansarudeen ní Central Mosque Àbújá. Ó dáa, ẹjẹ́ wàzírù ọwà tí ọmọ mójútó lé, wọ́n nílò. Bàbá tí a ń rò pé gbogbo àwọn àfáà wọ́n ń wá tí wọ́n jẹ, ó yẹ kẹ́ ẹ máa wo àwọn kọ̀ọ̀kan nínú ayé pé wọ́n lè mọ́ ní tó bàbá oníwàásí àgbáyé bẹ̀tọ̀ náà ń ṣàánú àwọn náà díẹ̀.
Allah.
Ó fi wá di pé bàbá ìmáàmù àgbàlẹ̀ Ìbàdàn ń bẹ lórí ìjókòó nílùú Ìbàdàn. Àwa ń sọ wípé bàbá ìmáàmù Ìbàdàn náà ń bẹ ń kalẹ̀, bó ṣe há ní wọ́n ṣe kọ̀tẹ́kùrù wọn ká gba microphone lágídí ni pé nílùú Ìbàdàn ìmáàmù Ìbàdàn wa ṣe há ní. Ẹ lọ wo lórí íńtánẹ́ẹ̀tì wà ń bẹ̀ náà. Kí ló dé tẹ̀lé respect ẹni tó nílùú ẹ̀? Wọn gbà níkẹ́ gbé program fún wọn bẹ̀tẹ̀ ọ̀rọ̀ bàbá ìmáàmù Ìbàdàn kọjá ẹ sọ pé kó ṣe ámì. Ẹ padà fún àfáàgbà ládùúrà níparí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn ni wọ́n lọ́mọ wọn, àwọn náà ni bàbá Muyideen Bello náà. Ẹ̀yin ìjọ Ansarudeen, ẹ̀yin lẹbi wa, abayín bẹ̀ ni bẹ̀tẹ̀ sàwọn àtúnṣe. Ẹ má jẹ́ kí ẹnu àwọn ọmọ yìí ọmọ tìyín kiri, ẹ dúró sójú kan.
Ọ̀pọ̀lọpọ̀ kágbọ̀n afẹ́fẹ́ ní gbé lọ. Gbogbo ohun tí àwọn ń jà fún ni àìfún wọn ní ètò táwọn ò fi owó. Ìsìláàmù ìjàfàpọ̀ ara ẹni ni, ìjàfàpọ̀ ara ẹni. Àti pé pàápàá jùlọ kò sí ní tẹ́lẹ̀ rí ẹ sọ, àwọn ọmọ lóòkù ló lòkú bàbá wọn, bó bá ti wù wọ́n mọ́ sí lè ṣe. Ẹ̀yìn sí ìwọ̀n Ìbàdàn lórí àti kíníkan kìnìkan ni òtún bá ń tẹ́ ni, kíní jẹ́ sí ìwọ̀n Ìbàdàn, kíní jẹ́ bẹ́ẹ̀, kíní jẹ́ bẹ́ẹ̀, ṣe olólòkú ni, olólòkú ni. Táyé pé apá àwọn fúnra wọn náà wìn fáìtì bàbá sí ìwọ̀n Ìbàdàn, ó yẹ kó lè fún láyé àti sọ̀rọ̀. Àyíkí àbá náà kàn fẹsẹ̀ gbára gbálẹ̀ wá ní pé ṣáàjà débẹ̀. Àbí àwọn olókùú láwọn ò sòkú bẹ́ẹ̀ yín ṣe fẹ́ wọn, ẹ fà àwọn olókùú lọ́rùn lẹ̀, ọgbọ́n àtijẹ́lẹ̀ ń wá. Ẹ má dalẹ̀ Yorùbá rú pẹ̀lú Islam wèrè. Ẹ fìdán Yorùbá lẹ̀ tí ẹ já tiẹ̀ mí díẹ̀. Ẹ kó Islam yìí lọ kátẹ́gùn òfẹ́ wọlé Yorùbá, ẹ já mí díẹ̀. Pẹ̀lẹ́sìn jàgídíjàgan yìí, òkú olókùú lókùú lẹ́tún bọ́lá yín jà lọ́nà ní ìsìn báyìí. Ẹ jẹ́ kẹ́sì kí àlàáfíà òfé, kátẹ́gùn àlàáfíà òfẹ́ wọlé Yorùbá. Ẹ yé dá mídíà láàmú mọ́. Ọlọ́run yọ wa onílẹ̀ Yorùbá yìí.